Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Ẹ̀yin ọmọ Ádámọ̀, ẹ ti gbàgbé wípé gbogbo wa pátápátá ni Ọlọ́run dá iṣẹ́ kan tàbí èkejì mọ́. Ẹni tá a dá pé kó ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, bó bá ṣiṣẹ́ míì kò lè rérè ńbẹ̀. Ẹni tá a sì dá mọ́ wípé kó ṣiṣẹ́ ìránṣẹ́ tí ó mọ̀ jíṣẹ́ rere, tí ó mọ̀ ṣiṣẹ́ ìyanu ní ìgbésí ayé ọmọ ènìyàn, kò síbi tó lè sá sí o, àfi tó bá ṣiṣẹ́ ìránṣẹ́ tí Olúwa rán, nítorí wípé ohun tá a fi rán nìyẹn. Mo fẹ́ kẹ́ ẹ fi ìtàn yìí ṣe àríkọ́gbọ́n.
My God so loved the world, and he gave his only son, call him Emmanuel. His name is called the King of Kings. His name is called the Lord of Lords, Rose of Sharon. He left his glory above, and he came down in the flesh to set us free. At the mention of his name, every knee will surely bow, every tongue confess. My God so loved the world, and he gave his only son, call him Emmanuel. His name is called the King of Kings. His name is called the Lord of Lords, Rose of Sharon. He left his glory above, and he came down in the flesh to set us free. At the mention of his name, every knee will surely bow, every tongue confess. This salvation brought me out of the dark, brought me to the light, gave me hope. This salvation brought me to the Lord, brought me life and joy and peace. Now I can celebrate. This salvation brought me out of the dark, brought me to the light.
Our ex-political science student.
Yes, so.
Kí ni plan ẹ?
Oh, actually, I ní láti sọ̀rọ̀ much lórí yẹn now. As an ex-political science student, I want to be a governor.
Oh. Governor of your state.
Not just a governor. Okay. In fact, I would love to be the president of the state. Of this country, I mean. Don't let me make mistake.
Oh yeah, this country.
Yes.
I love it.
Ẹ ní sùúrù. O ṣẹ̀ṣẹ̀ tán school. O tiẹ̀ tí o tí introduce ara ẹ sí world ẹ.
O tí introduce ara sí anybody, o kàn fẹ́ lọ di governor.
Di governor.
It's okay.
That's his dream.
Yes, àmọ́ áńgẹ́lì tó kọjá.
Ó yẹ kó wà kò really wà realistic, but then get out.
Dreams come true.
Stop. Stop saying that. Yeah.
So Adetoun, so what are you looking at after school?
Yeah. I would like to be a psychiatrist. I would love to work in a psychiatric home to take care of mentally challenged people.
I'm just wondering why. Pàtẹ́wọ́.
What's wrong with that?
Just listen to your wife.
Nǹkan tó fẹ́ yàtọ̀ sí nǹkan tí mo fẹ́, nǹkan tí wọn náà fẹ́ yàtọ̀ sí.
Oh, no, jẹ́ ká tiẹ̀ gbọ́ tẹ́lẹ̀.
Dreams gbogbo wa máa come true, òun ni àdúrà tó yẹ ká máa gbà.
Tó fi lè subscribe sílẹ̀, tó subscribe sílẹ̀, ó máa wù mí kí n mọ̀ nǹkan tí òun fẹ́ jẹ́.
Yes, that's true.
Olúwa wà pẹ̀lú gbogbo wa.
Ẹ àmín o.
Olúwa ò ní fi wá sílẹ̀.
Àmín.
Lóòótọ́, accountancy ni mo study.
Yes.
But I will love to be a pastor.
That's my hobby. Daddy G.
Full-time pastor.
Daddy G. Oh.
Gbogbo yín ṣe máa ń ní weird. Kí ni báyìí kò yé mi?
I don't understand.
Weird decision.
Kí ló dé ó sọ pé ó fẹ́ di pastor, ẹ dẹ̀ wá ṣe bí ìpó ló fẹ́ jalè?
You want to work in a psychiatric home? You want to be a pastor?
And he wants to be a governor.
Yes.
And end up as the president of this nation.
Yes.
Anyway, ẹ máa kó wọn banker.
Ẹ ó pọ̀. You know.
So my pastor, you can start blessing us now. Oh, yes, now. We're not discourage your As for me, I can't wait to become a mommy G. Oh. Daddy.
Mommy. Let's pray.
All right.
No, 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 ọ̀rẹ́ jọ̀ọ́, kó tó pray. Yeah, pé business time kan yeah, mo ti ní banker by my side. So, fi sínú àdúrà yẹn.
Daddy, pray for us.
Àgbàdo èmi náà o nínú àdúrà yẹn.
Daddy, à ń lọ sínú ayé báyìí, ẹ wá máa bá wa lọ.
Àmín.
Gbogbo dreams wa pátápátá, ẹ jẹ́ kó come true.
Àmín.
A fi ìrìn àjò wa lé yín lọ́wọ́. Ẹ Olúwa. Jésù yóò jọba, aráyé ẹ mọ̀. Ẹ kéde rẹ̀ fún gbogbo àgbáyé. Jésù yóò jọba ní gbogbo àgbáyé. Ẹ múra láti pàdé rẹ̀. Hey, Jésù yóò jọba. Ẹ kéde rẹ̀ fún gbogbo àgbáyé. Jésù yóò jọba. Hey! One more time. Aráyé ẹ yọ̀, ẹ kéde rẹ̀ fún gbogbo àgbáyé. Jésù yóò jọba. Ẹ múra láti pàdé rẹ̀. Ìwé mímọ́ ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ àfi kó ro inú pìwàdà. Ìwé mímọ́ sọ wípé ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a di ẹrù wúwo lé lórí, òun yóò fi ìsinmi sí ọkàn yín. Ọ̀nà wá dà tó fẹ́ fi fi ìsinmi sí ọkàn yín tẹ́ ẹ bá sì ń gbé nínú ẹ̀ṣẹ̀, tẹ́ ẹ ń jẹ nínú ẹ̀ṣẹ̀, tẹ́ ẹ ń mu nínú ẹ̀ṣẹ̀? Ìdí nìyí tí ẹ fi gbọ́dọ̀ fi ayé yín fún Jésù. Ẹ jẹ́ kí a dijú kí a gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá, ẹlẹ́ṣẹ̀ ni wá, ẹ wá dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ìwé Àìsáyà 60 verse 1, ó sọ wípé dìde, tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ lára rẹ. Ògo Olúwa yọ lára gbogbo wa ní orúkọ Jésù. Àmọ́ tí o bá fẹ́ kí ògo Olúwa yọ lára rẹ lóòótọ́ bí ìwé mímọ́ ṣe sọ, o ní láti kúrò nínú ẹ̀ṣẹ̀. O ò lè máa jẹ nínú ẹ̀ṣẹ̀, kó o máa mu nínú ẹ̀ṣẹ̀, kó o wá sọ wípé kí ògo Olúwa kí ó yọ lára rẹ. O ò bá tan ìmọ́lẹ̀ láti òní títí di ọ̀la, kó o tan ìmọ́lẹ̀ láti January títí di December, tó o bá sì ń gbé inú ẹ̀ṣẹ̀, tó ń jẹ nínú ẹ̀ṣẹ̀, tó ń mu nínú ẹ̀ṣẹ̀, ògo Olúwa ò lè yọ lára rẹ. Hey! Olúwa, Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ pè mí, tí ò ń ṣe pé mo pera mi, mò ń béèrè fún agbára ẹ̀mí mímọ́. Iná o! Olúwa, mo tún sọ lẹ́ẹ̀kan sí, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ pè mí, kò ń ṣe pé èmi ni mo pera mi. Ìwọ Fáráò tó ń bẹ nínú ọkọ̀ yìí, mo ní kí iná Ọlọ́run kí ó jó ẹ.
Ọ̀gá! Ọpọlọ mi gbóná wá.
Olúwa!
Sínà! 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 Kàkàkà! Sínà! Kàkàkà! Sínà! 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 Sínà ló fẹ́ Sínà! Sínà kàkàkà! Sínà, why are you doing this to me? Sínà! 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 Wojú mi náà! Sínà, wojú mi náà! Sínà! Sínà! Sínà, wojú mi náà! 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 Sínà, Sínà, wojú mi náà! Sínà, wojú mi náà! Sínà, wojú mi náà! Sínà, Sínà, wojú mi náà! Sínà, Sínà.
Praise the living Jesus. Jehovah Ra, I thank you. Jehovah Adonai, I thank you. Jehovah Sabaoth, I say thank you. Hey! Joshua! Praise the Lord! Praise the living Jesus! Ẹni tí ó bá jẹ́ Joshua nínú yín, hey, á dáa kí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Joshua, tí o bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, kí o sọ ibi tí o ti ń bọ̀. Á dáa kí o jẹ́wọ́ kí ọ̀rẹ́ rẹ lè gba ìwòsàn. Hey! Joshua, tó o bá kọ̀ láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti ibi tí ẹ ti ń bọ̀, tó bá jẹ́ pé lóòótọ́ Olúwa ló pè mí, mi ò pera mi, kí a tó rí ìṣẹ́jú 3, ọ̀rẹ́ àtiwọ́ ẹ máa gbé ẹ̀mí mì. Hey! Olúwa, ṣé o ṣetán láti jẹ́wọ́? Praise the Lord. Praise the living Jesus.
Mo gbé ooo! Bẹ́ẹ̀ ṣe wò wá, six boy ni wá o, six boy ni wá o, bá ṣe wà yìí, bá ṣe máa lówó la bá lọ, bá ṣe máa dá la bá lọ, ọmọ ìgboro ni wá.
Ọmọ ẹ farabalẹ̀.
Ah!
Ẹ farabalẹ̀, aláyé náà ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bàbá.
Ẹ má bínú.
Bàbá o.
Mo ń bá àwọn òòṣà sọ̀rọ̀ nínú ilé mi.
Ó ti yé mi, ó ti yé mi. Balẹ̀, àwọn pàdé mi tí mo sọ fún yín rèé.
Ok.
Ẹ̀yin la wá rí. Ṣẹ̀rá wa tẹ̀ ń wò yìí, big boy la wa o. Owó dẹ̀ wà nílẹ̀. But a fẹ́ level up. Àwọn owó tá a rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn change kéékèèké bíi $1,000, $2,000. Kò ká nǹkan kan, àwọn owó yẹn ò ra Ferrari bàbá. A fẹ́ kẹ́ gbé wa débẹ̀, kẹ́ gbé wa travailler. Mi mọ̀ bóyá ẹ máa ń gbọ́ Hushpuppi.
Lè jẹba, lè jẹba.
Ẹ mọ̀ mọ̀ fà.
Hushpuppi. Bàbá ò mọ tó ń sọ.
Ah, bàbá ò sí láàyè. Mo fẹ́ kẹ́ gbé wa ju àwọn yẹn lọ, kẹ́ gbé wa travailler ju àwọn yẹn lọ. Ẹ tẹ̀ sí wa, ẹ tẹ̀ orí gún wa bá ṣe wà yìí bàbá, àgbọ̀ kankan.
Bàbá.
Gbé wa débẹ̀ bàbá, gbé wa débẹ̀.
Ṣé rojú mi? Ṣé rojú mi? Ojú mi ti go. Ẹ̀yin àgbàlagbà sọ̀rọ̀, ẹ ní wípé owó kì í tó lówó. A lówó, kò ṣe pé a lówó, ṣùgbọ́n a fẹ́ ní àníkún àti àníṣẹ́kù. Wọ́n ti ń rí wa fín ní gbòòrò. Àwọn ọmọ kéékèèké tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lánàá, wọ́n ti ń tì wá sẹ́yìn lénìí. Àwa náà fẹ́ step up. A fẹ́ máa tẹ mílímílí. A fẹ́ kúrò lórí táó táó táó.
Lè jẹba.
Ọmọ mítà. Mítà ló ń sọ yẹn, millions.
A fẹ́ máa fi 2 million ṣe give away ní online. Ká máa fi 3 million ṣe give away. Ká máa gbọ́mọ méjì sínú Benz. Ká máa lo kùbá, ẹ wo ohun tó wà lọ́rùn wa. Lóòótọ́ a lówó, ṣùgbọ́n àwa náà fẹ́ máa lo kùbá kó máa gùn dékùn. Ẹ gbé wa débẹ̀. Ẹ tọwọ́ bọ̀ bí tí ò yẹ kẹ́ ẹ tọwọ́ bọ̀. Ẹ bu nǹkan tí kò yẹ kẹ́ ẹ bù. Bàbá, ẹ lọ bá wa fà wá níbi tí kò yẹ kẹ́ ẹ ti fà, níbi tó ti gùn ní jìnnàjìnnà. Ẹ fà àjàgà tó bá ṣe wù yín, ẹ fà lé wa lórí, ẹ wò ó, orí àwa mẹ́tẹ̀ẹ̀ta gbé. Ẹ dẹ́ṣẹ̀ sí wa lọ́rùn.
Bàbá, ẹ mọ̀ pé èèyàn ò mú dẹ́ni níwọ̀n sàn.
Kéèyàn mú kíkan.
Ó mọ̀ mí.
Èmi ni mo máa pàdé mi wá bí. Èmi ti ṣàlàyé fáwọn boys yìí, àwọn ni ò mọ pàrọ̀ yín. Èmi ti sọ fún wọn pé àìmọye àwọn senators, àwọn governors tó ń fòrú wọ bí tẹ̀ ń ṣiṣẹ́ fún wọn. But mélòó la fẹ́ kà náà? Àìmọye footballers tó máa wọ bí. So èmi dẹ̀ ti ṣàlàyé fún wọn pé kó ní sùúrù, pé iṣẹ́ tó bá gbé dé bí kó gbàgbé. Wọ́n gbowó o, pé wọ́n broke o. But ṣé understand, ẹ mọ̀ pé owó ń tó ẹ̀dá. Àṣekún lówó. Ṣé understand? Gbogbo $1,000, $2,000 kò lè, èyàn ò lè ra Ferrari inú ẹ o, èyàn ò lè ra Benz inú ẹ o. Ṣé understand? Mo fẹ́ kẹ́ ṣiṣẹ́ fún wọn tó kọ́ máa gba $1 million. Ṣé understand? So ẹ má bójú mi jẹ́ lọ́dọ̀ wọn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Inú mi dùn kó ti ròyìn mi.
Alright.
Àìmọye ẹni àwọn yìí wá bí tẹ́yìn go mọ̀ tẹ́ ẹ̀ lérò, àìmọye àwọn gómìnà gómìnà yìí wá bí.
Èmi ti ṣàlàyé
Sórí ń gbé kó alágore, ṣé kẹ́ máa kórí kóríire?
Ó ti yé mi.
Ṣe rí orí ló wá tì í wá o. Ọmọdé òmògùn ó pínlẹ̀ fún ogun ń bẹ́ àwa ló ogun ajogúnbá lọ́wọ́ àwọn bàbá ńlá bàbá wa ó wá ọ kẹfí ṣeré. Ẹ fọkàn balẹ̀, owó bá ń bẹ, ẹ rí iṣẹ́ wá.
Bàbá, owó wà sẹ́ẹ̀.
Bàbá, ẹ wò nǹkan, ẹ wò nǹkan, ẹ lọ síbẹ̀ sòsì ẹ gángan aláké ń sọ.
Bàbá, ẹni tó bá wà nínú òṣì náà máa dífá fún tó máa lóhùn òrówó ṣe.
Ọlọ́run.
Ṣẹ́ra tẹ̀ ń wò yìí, àwa dé ọmọ ilé ẹlẹ́rù làwa, àwa dé tilétilé.
Ẹ wò ó, mo ti gbé yín débẹ̀.
Just name your price, call it. A máa tẹ ó fún yín, ẹ ṣiṣẹ́ fún àwa, bàbá.
Nǹkan kan wá ní tẹ́ bá ti lè ṣe.
Bàbá, kò sí tá a lè ṣe.
Kódà Ẹ ti mílí mílí.
Mítà.
Àbí ká ẹ pè.
Ẹ mítà.
Ok, mítà. Ẹ ti mítà.
Ọlọ́run, Ọlọ́run.
Ẹ ti mítà.
Bàbá, ẹ gbé wa débẹ̀, ẹ gbé wa débẹ̀, kí ló ń ṣẹlẹ̀, kí la fẹ́ ṣe?
Òun ni nǹkan kan wá ní tẹ́ bá ti lè ṣe.
Kò sí kan tá a lè ṣe, bàbá, ẹ gbé wa débẹ̀.
Ẹ wá odindi ọkọ̀ èrò òun lẹ̀ wà wáyìn ló bá ti dé ojúde mi ooo, ìtókù tán, ẹ ti náwó.
Ah, bàbá, níbo lẹ́wà wá lọ yìí? Báwo ló ṣe máa possible fún wa ká gbé odidi bọ́ọ̀sì kalẹ̀, ká kó èrò sínú ẹ̀kọ́ kún bá kan, ká kó wá síwájú lẹ́yìn bíbá ẹ̀, tọ́lọ́pàá bá mú wa lójú ọ̀nà ńkọ́?
Mi kàn fẹ́ ṣe yahoo ni, bọ̀ ó mọ̀ pé mo lè gbogbo ọ̀nà lèmi máa fi ń wówó. Gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ tá a máa ṣe tí ọmọ èkó èrò yẹn máa fi débì, ọmọ fi dídá mi.
Ó dẹ̀ dá ẹ lójú.
Thank you, Daddy. Thank you, Lord. Thank you, Jehovah. Olúwa o, tó bá jẹ́ wípé lóòótọ́ ló pè mí, kò ṣe pé mo pera mi, mo tọrọ fún iná ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ o. Mo ní kí arákùnrin gba ìwòsàn, gba ìwòsàn, gba ìwòsàn, gba ìwòsàn.
Ọmọ àfẹ́ woman be.
Thank you, Daddy. Thank you, Father.
I fear woman being.
Thank you. Thank you.
Báwa pe ọ̀dájú abiyamọ ẹ̀yin méjèèjì yìí ni. Ẹ wá lówó tán, ẹ lọ sórí IG, ẹ máa lọ ṣe give away àbí.
Mo ra Benz, mẹ́fọ́ ní tèmi ra Benz.
Jehovah Adonai, thank you.
Ayé yẹn á bàjẹ́.
I praise your holy name. Ìwé mímọ́. Thank you, Daddy. John 8:7 sọ wípé, hey, ẹnikẹ́ni tí ò bá kí ń ṣe aláìṣẹ̀ nínú yín, kí ó mú òkúta kí ó sọ̀lú. Èwo ni ò kí ń ṣe ẹlẹ́ṣẹ̀ nínú gbogbo yín? Ó yá, ẹ mú òkúta kí ẹ sì sọ àwọn méjèèjì pa.
Mo máa sọ yín pa.
Èmi lè sọ wọ́n pa o.
Mo máa sọ yín pa, yín kí ní burúkú jàtìjàtì.
Èmi máa pa wọ́n ní máa láì
Máa sọ yín pa. Máa sọ yín pa, yín ka òṣì yìí.
Ìwọ Bí ìwọ bí.
Pásítọ̀, ìyàwó mi lè ń bá sọ̀rọ̀.
Á dá kí o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kí o lè gba ìtúsílẹ̀. Tí o bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ní àárín ìṣẹ́jú 3, hey, iná Ọlọ́run o, àrá o, àfi tí o bá ṣe Olúwa Àfi tí o bá jẹ́ wípé èmi ni mo pera mi, iná Olúwa ò ní jáde lára rẹ.
Wọ́n lọ sọ̀rọ̀, ṣó gbọ́rọ̀ ni. Ẹ jẹ́ kí n ná blood pressure. Ẹ jẹ́ kí n ná blood pressure. Ìyàwó mi
Sọ fún ohun tí ò ń ṣe pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀.
Baby, calm down.
Jésù yóò jọba.
Baby, calm down.
Aráyé ẹ yọ̀.
Sọ̀rọ̀.
Sọ̀rọ̀, baby.
Ẹ kéde rẹ̀ fún gbogbo àgbáyé. Jésù yóò jọba ní gbogbo àgbáyé.
Baby.
Múra láti pàdé rẹ̀.
Mi ò jórọ̀ ni mi àtọ̀rẹ́ ẹ̀.
Òjò rọ̀, weather for two o, wà á lè mú mọ́ra. Ọ̀rẹ́ mi wo? O lè pè mí níbi ìbọn nọ́mbà mi ò lọ́wọ́ mi.
Jésù yóò jọba.
Èmi àti ọ̀rẹ́ ẹ̀.
Ní gbogbo àgbáyé.
Ọ̀rẹ́ ẹ̀.
Ọ̀rẹ́ mi wo?
Ẹ
Ọ̀rẹ́ mi wo?
Ọ̀rẹ́ ẹ̀.
Ṣèpàdé.
Jimmy ni á.
Ọ̀rẹ́
Yóò jọba aráyé ẹjọ́. Ẹ múra fún gbogbo àgbáyé.
Pásítọ̀! Ọ̀rẹ́ mi tímọ́tímọ́, ó bá ìyàwó mi sùn.
Ẹni tí ò bá kí ń ṣe ẹlẹ́ṣẹ̀ nínú yín, àní kí ó mú òkúta kí ó sọ àwọn arákùnrin méjì.
Pásítọ̀, mi ò ṣe ẹlẹ́ṣẹ̀, ẹ wọ́n kọ́ tó ṣe fún mi náà, kó dáa.
Á dá kí o
Obìnrin tẹ́mi trust.
Á dá kí o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Á dá kí o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kó o lè gba ìtúsílẹ̀. Sọ fún mi, kí ni ò ń ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́ o? Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, títara rẹ wà lára ẹlẹ́ṣẹ̀ ní gbogbo yín. Á dá kí o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Mi ò ṣe ẹlẹ́ṣẹ̀.
Ìwé mímọ́ ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ àfi kí ó ronúpìwàdà. Àní Olúwa ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ àfi kí ó ronúpìwàdà. Á dá kí o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Kí ni nǹkan tí ò ń ṣe pẹ̀lú ìyá ìyàwó ẹ? Hey! Àfi tí ò bá ṣe Olúwa ló pè lókun.
So loved the world, and he gave his only son.
Á dá kí o jẹ́wọ́.
Mami!
Olúwa ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀.
Mami!
Take it easy, kò ń sọ̀rọ̀ bíi, kò ń sọ̀rọ̀ dáadáa máa ṣẹ́ta mi kébìlì.
Of Kings. His name is called the Lord of Lords, Rose of Sharon.
Nurse Banke, how are you today? How are they doing? Is she improving? Ronke, Aronku's baby. Ah, ah. Kò rẹ́rìn lé ni o, kí lẹ ṣe fún un? Kí ló ṣe Kíkẹ́ lé ni? Ṣé ó ṣe pé tí iná mọ́ mi ṣá? Kíkẹ́, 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 Kíkẹ́. Ah, kò máa dáhùn. Ṣé ti fún láwọn medications ẹ̀? Everything. Okay. Àwọn family ẹ̀ kankan tí wà. Alright. Kíkẹ́. Ah, ẹ ti pariwo mọ́ baby mi yìí o. Kíkẹ́. Ah, ọmọ abáṣerun ẹ̀. They will call someone to make her hair for her.
Ẹ káàsán.
Ẹ ǹlẹ́ màmá.
Ẹ ra mà.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ mà.
Ẹ ṣeun.
Yes ma.
Mi ì rí yàtọ̀, mi ì rí yàtọ̀, ẹ gbà mí.
Màmá.
Ẹ ṣàánú mi, ẹ wò ó, ọmọ Làbákẹ́, ẹ ṣàánú mi.
Màmá. Ẹ pẹ̀lẹ́, kú ọ̀rọ̀ ọmọ. Abiyamọ gidi ní, ẹ ní fojú sunkún ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ má worry. Ẹ má máa fẹnu sọ pé ẹ rí yàtọ̀. Nítorí pé ìgbà tẹ́ gbé wá ṣe wọn pé báyìí kọ́ ló ṣe rí. Ká ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni a ti fọwọ́ kan fáànì, a ti bọ́lé, a ti gòkè. Òun kọ́ ló rọra calm down nísìnyí báyìí. Ẹ ti ń rí yàtọ̀ díẹ̀díẹ̀. Tó bá ti yá ẹ̀yin gan náà, ìyá ẹ máa jọ jókòó báyìí tẹ́ máa jọ rojọ́ ni, ṣé ti gbọ́? Ẹ bá mi ṣerun fún.
Dókítà, Kò sọ̀rọ̀ látàárọ̀, tẹ̀ sọ̀rọ̀ rárá.
Ma. Ẹ wo mood tó kàn tún wà ń sìn nìyẹn. Àwọn oògùn ẹ̀yẹn ṣe lò fún?
Ah, mo ń lò fún.
Ẹ make sure pé ń lò fún, ẹ dẹ̀ make sure pé ó ń jẹun. Ṣé ti gbọ́? Ẹ má worry, everything will be fine. Hello.
Wọ́n kí ẹ.
Ọ̀rẹ́ mi.
Dá wọn lóhùn.
Ẹ ṣàfisílẹ̀ mood tó wà.
Dókítà, a lè lọlé lọ́túnla?
Màmá, ẹ ṣàṣe báyìí. Mo ṣe sọ.
Ẹ ṣeun.
Grace, Grace, orí ọ̀fẹ́, ohun àti wírin ṣá. Ó dà pé kọ́ya mistress ní kó tó kú òun bíbá.
My boyfriend.
Ah! Ohun àti ẹ mi gbọ́kọ̀. Mi gbọ́kọ̀ ẹ̀ ẹ́ ó yá, mo wá, mo wá.
No, leave my boyfriend.
Okay, má worry. Ṣáwọn parents ẹ̀ ti wá? Everything is going to be fine, okay? Madam Nkechi.
Doctor, when is it going to end? When is it going to end?
Madam, Just take it easy.
Oh God. Haven't I tried enough?
You have.
Till when?
You just brought him today.
Oh God.
Everything is going to be
It's not even on me. I've been trying on that boy. When will it end? Kemgbe ọ ga-ebi? Ah, Chineke.
Madam Nkechi, it will end if he stops drugs.
I've tried my Ṣé mi ti try tó ni?
If you stop doing drugs, let him stop. Ẹ ti try.
I've tried my best.
Ẹ ti try. Ó ti mú yín sọ Yorùbá, ẹ ti try, eh? Don't worry, everything is going to be fine. Okay?
Let's hope so.
Just help him. Tó bá ti dé nísìnyí, I will give him all the necessary medications. It will calm him down. And afterwards, we counsel him. Then you pray for him too. He's your son.
I've been praying.
So everything is going to be
Láti gbà wo sí gbà wo. I've been praying.
Don't worry, ma. Everything will be fine.
It's only God that will help me.
Amen. Ẹ dúró sí nínú wọ́ọ̀dù yìí o. Madam Nkechi.
Kings. His name is called the Lord of Lords, Rose of Sharon.
Mẹ́mẹ́yìn ọ̀la o.
He left his glory.
Mọ́mí P. Sẹ́rí ilé ayé tá a wà yìí, ẹ jẹ́ ká jayé. Yàtọ̀ sí gbogbo nǹkan táwọn èèyàn ti rà, èmi ni mo ṣe onídùúró fún wọn. Ẹ̀yin náà bẹ̀ sí wá wà yìí, ẹ lọ wo kí lẹ fẹ́ mu, ẹ kàn lọ mú, ẹ sì sórí bill mi, I will pay everything.
Èmi máa ní kí n mú nǹkan tó bá wù mí.
Ẹ mú bó ṣe wù yín.
Ah, oní ìmọ̀ àdákẹ́. Torí látọjọ́ tí mo ti mọ̀ yín báyìí. Ah, ẹni máa gba wọn náà lọ́wọ́ yín á ṣe kó tó jẹ. Ẹ ní mọ́mí pí o, ìwọ náà mi lè bọ̀ lónìí ìtẹ́ wá sọ yìí. Ah, kódà.
Ẹ bọ́ pípì, ẹ kàn ń wò mí bẹ́ẹ̀ ni. N tó ṣẹ̀ sápò tèmi tán lèmi náà ṣẹ̀ sí ọ̀dọ̀ yìí. Ó dà, ẹ̀yin náà máa wò. Báwo làwọn pẹ́rẹ́ǹtì mi ṣe máa bí mi? Mo sáà ń gbọ́ tán máa sọ Ayétòrò, Ayétòrò, Ayétòrò. Sórí wo lèmi fẹ́ sọ fọ́mọ tèmi bí? Èyí máa ní Ayétòrò àti Ayétòrò àti Ayétòrò. Èwo ló jọra wọn bẹ̀?
Kò jọra wọn.
Mo kàn wọ́n life yìí lọ pé okay, this life is not balance. Life yìí ò balance o. It's not balance. Ẹ èmi kàn máa sanwó fún yín. Ẹ nǹkan tí ẹ bá ti rà, I will pay. Irú bí wọ́n ṣe sọ èmi ní Ayétòrò, ọmọ tèmi bá bí, kí ni kí n sọ? Ayé òde tòrò látijọ́ ìdán.
Ó sì máa dà.
Níbo nìyẹn?
Ó sì máa dà. Ṣebí Naija wa yìí.
Àbóyá kẹ́kọ̀ọ́ lọ dé dáńgbà yẹn. Ó sì máa dà. Ṣé àwọn tó sọ pé Nàìjíríà sì máa dùn kó dún dísìn? Nítorí lè mú Dangote tó jẹ́ olówó tó give up. Táwa lẹ́yìn. Ẹ dó bí àṣìṣe òṣù àlà tó fẹ́ gba penalty. Ẹ wá sọ pé ẹ ó sì máa dà. Ó máa dà lọ́dún wo? Ńgbà wo ló ti darí?
Ẹ jẹ́ ká ní gbàgbọ́.
Ìgbàgbọ́ wo? Ìgbàgbọ́ kọ́ Kristi ni.
Ṣùgbọ́n èmi ò kì í mu trọ́fì o.
Ní tẹ́ ẹ bá rí kẹ́ ẹ mú. Lásán lẹ́rù pa àwọn ọmọ tí lọ́dọ̀ yín ni. Ṣé inú dúdú làwọn fi ok tí bá ní problem ṣe bá dáwọ́ kidney fún mi.
Dídùn inú tèmi sí ẹni kẹ́ máa wá.
Kí n máa wá bẹ́ẹ̀ ẹ ok dúdú nù tí ni pé tèmi bá ní kidney problem ṣe máa dáwó.
Ẹ eléyìí ò lè fa kidney problem. Ẹ̀yẹ ṣàkọ̀ mú ìgbádùn ní.
They wine my fans. Ẹ wo wọ́n máa bó fún yín lọ, ó máa lọ fàfàfàfà. Ẹ jọ ẹ lọ mú nǹkan tẹ́ fẹ́ mú wa.
Pepper soup wà, ṣé kí n gbé wá? Ẹlẹ́ja wà, onírú ẹran wà, èwo ni kí n bá yín gbé ń bẹ̀?
Inú irú edé ni kẹ́ ẹ mú wa. Eléyìí tí màá fi máa dà mí láàmú. Bóyá kẹ́ ẹ kú gbé fíríjì yín àti gáàsì wá bí kí n kú máa ṣe pepper soup fúnra mi.
Ìyẹn náà dáa.
Ah! Mo ti rìn láyé tó fi lè mú Dangote tó give up. Who are you? Dangote ó give up pé I'm give up. Kò ẹ bá kò bá jẹ pẹpẹ, kò bá jẹ ijó ló bá wá. Mi ò ń jẹ ẹlẹ́dẹ̀, kò bá bẹ ẹlẹ́dẹ̀ wá. Now sọ̀rọ̀ ara ẹni. Tẹ bá dẹ̀ tí ń bọ̀ ẹ jí mi bàbá ṣe àwọ̀. Kémi lè fún yín múra inú.
Pásítọ̀, ẹ̀yin ni Ọlọ́run fi ṣe gàrí tíra fún mi, lọ́lọ́run fi ṣe ẹ̀mí mímọ́ fún mi báyìí. Mi mọ̀, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín, mi mọ̀ bóyá ẹ lè gbà mí ní ààyè ẹ̀sà, pásítọ̀.
Mo ń gbọ́ yín.
Inú mi máa dùn tẹ́ bá lè jẹ́ kí n wà pẹ̀lú yín, kí n wà nílé Ọlọ́run. Mo fẹ́ máa ṣiṣẹ́ fọ́lọ́run, mo fẹ́ fayé mi fún Jésù pátápátá àti gbogbo nǹkan tí mo ní, èyí tó mí àti èyí tí ò mí nínú ayé mi fẹ́ fi fún Jésù.
Olúwa á ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Ẹ máa wí tẹ̀lé mi.
Okay, sir.
Ẹ sọ wípé Olúwa ràn mí lọ́wọ́.
Olúwa ràn mí lọ́wọ́.
Kí n má ṣe sọ ìlépa mi nù.
Kí n má ṣe sọ ìlépa mi nù.
Ràn mí lọ́wọ́ kí n má sọ ìlépa mi nù.
Ràn mí lọ́wọ́.
Ṣé ẹ ti wá rí wípé Ọlọ́run ìgbàanì ó sì ní agbára di wákàtí tí a wà yìí? Ǹjẹ́ ẹ ti ṣetán láti fi ayé yín fún Jésù?
Bẹ́ẹ̀ni, a ti ṣetán.
Ǹjẹ́ ẹ ṣetán láti kọ èṣù, ẹ̀ṣẹ̀ àti iṣẹ́ ibi ọwọ́ rẹ̀ sílẹ̀?
Bẹ́ẹ̀ni, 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 a ti ṣetán.
Tí ó bá rí bẹ́ẹ̀, ẹ di ojú yín kí ẹ dárúkọ yín.
Èmi Joshua Wakil.
Èmi Ṣínà Jíbọ́lá.
Mo fi ayé mi fún Jésù Kristi.
Mo fi ayé mi fún Jésù Kristi.
Mo gba Jésù ní Olúwa àti Olùgbàlà mi.
Mo gba Jésù ní Olúwa àti Olùgbàlà mi.
Láti ìsìn lọ àti títí láéláé.
Láti ìsìn lọ àti títí láéláé.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Àmín.
Àmín.
Látàárọ̀ ni mo ti fẹ́ jáde tí mo ti ní kó wá rí mi tó ṣe ń bọ̀ nsìn.
Mummy, mo sáré rí àwọn ọ̀rẹ́ mi ni, mo sáré dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Kò tiẹ̀ sí wàhálà, nǹkan tí mo pè ẹ́ sí òun náà ni pé kí ló ń ṣẹlẹ̀? Kò fẹ́ yé mi mọ́ lẹ́nujọ́ mẹ́ta, mi ìrọ́wọ́ ẹ̀ bíi ti tẹ́lẹ̀ mọ́, nítorí pé gbogbo àwọn ọ̀rẹ́ ẹ ni mò ń gbọ́ káàkiri nígboro bọ́n ṣe ń rọ̀ kiri bí òjò. Kí ló ń ṣe wọ? Wọ́n fẹ́ jẹ oúnjẹ ọmọ, iṣẹ́ ọmọ kò easy. Kí ló ń ṣẹlẹ̀?
Mummy, kò sí kankan tó ń ṣẹlẹ̀. Ṣé torí pé ẹ rí àwọn ọ̀rẹ́ mi pé wọ́n tẹ́ǹdì, wọ́n jẹ́ ayé káàkiri, lẹ ṣe wá fẹ́ kíbi náà lọ tẹ́ǹdì, mummy?
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo gbọ́ nìyẹn pé àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn gan wọ́n ti ẹ̀ tẹ́ǹdì. Tó bá jẹ́ pé yẹn ní òmòwò wa, tètè ìwọ náà tètè lọ tẹ́ǹdì o. Mo fẹ́ jẹ oúnjẹ ọmọ, kò easy o.
Kò sí wàhálà, mummy. Èmi náà ọmọkùnrin lèmi náà, ẹ̀yin náà ṣáà mọ̀.
Mo jẹ́rìí ẹ.
Ibi tẹ́ lérò pé mo máa nà ẹsẹ̀ sí, mo ti nà ẹsẹ̀ kọjá bẹ̀.
Ó káre láì, mo jẹ́rìí ọmọ tí mo bí ẹ.
Wọ́n dẹ̀ ti fún mi lọ́nà àbáyọ, mummy.
Ọlọ́run ṣeun. Mo ń gbọ́ ẹ.
Wọ́n ní kí n orúkọ wá ni.
Ẹ̀hẹ́n, ó better. Orúkọ wo ló wá fi kalẹ̀?
Mo ti forúkọ lẹ̀, orúkọ yín ni, mummy.
Ẹ gbà mí, gbogbo ará àdúgbò, ṣé ò ya wèrè? Orúkọ bàbá ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ò fi lẹ̀. Orúkọ tèmi tèmi tó yẹ pé mo ṣe wàhálà tí mo bó ṣe jáde school, bó ṣe kọ́ṣẹ́, tó o ṣe gbá, bó o ṣe ń jẹ débi tó o dé dúró, orúkọ tèmi wá ló wá fi sílẹ̀. Ah, ó náà ìpórí ẹ̀ ò pé o, tó o bá mẹ́tò rẹ ní sọ fún ẹ, mò ń sọ fún ẹ báyìí, kó ètè lọ bí tó ní kó o ti lọ forúkọ orí burúkú sílẹ̀. Orí tèmi ò kò gbégbèkúgbè, kó o tètè lọ sọ fún wọn pé kò jẹ́ o.
Mummy, ṣẹ́yìn náà ti wá rí báyìí sí? Bẹ́ẹ̀ ṣe ń tì mí, tẹ́ ń tì mí, tèmi náà ká ní mo ti rá mi, tí mo ti lọ síbi tí mo ti jáde, tó ti ní kí n mórúkọ wá, tí mo ti forúkọ yín lẹ̀, ṣé wọn kí bí ṣe máa lò yín nìyẹn, mummy?
Yeah, mo ti rà sí
Gbogbo wàhálà wàhálà tẹ́ ń sọ pé ẹ̀ ń ṣe lórí wa, ṣe bó ṣe máa wà useless nìyẹn.
Ah, bẹ́ẹ̀ ni, o ò parọ́, o ò parọ́ o.
So fún ìdí èyí, mummy, èmi ti kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀, mo ti kọ̀ wọ́n sílẹ̀ tipẹ́. Èmi ti fàyè mi fún Jésù o.
Jésù.
Mo ti nítẹ̀lọ́rùn pẹ̀lú
Jọ Jésù tó wá dá, ṣé bí ò ní pa wá báyìí?
Èèyàn ò ní tẹ̀lé Jésù kó jogún òfo.
Ah, tọ́.
Ẹ jẹ́ ká nítẹ̀lọ́rùn pẹ̀lú gbogbo nǹkan tí Ọlọ́run Elédùmarè tó bá ṣe fún wa. Ẹ jẹ́ ká jọ fàyè wa fún Jésù.
Jésù.
Kọ́kàn wa lè nífọ̀kànbalẹ̀ láti ìsìn títí di ìgbẹ̀yìn ayé wa, mummy. Ọlọ́run tó dá ẹnu ní bùbù, ó ti ṣe nǹkan tí ẹnu máa jẹ. Àwa ọmọ ẹ̀dá Ádámọ̀ la kàn máa ń sá kòókòó jọ̀ọ́jọ̀ káàkiri. Gbogbo ọ̀rọ̀ ó jíjẹ mímu tẹ́ ẹ̀ sọ yìí, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ Jésù Kristi.
Tọ́. Mo ti gbọ́ o, tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ yẹn, yá jẹ́ àtètè mọ́ tẹ̀lé Jésù o. Bọ́ọ̀ èmi ò fẹ́ tèmi ò kú báyìí o. Mo fẹ́, mo ṣe wàhálà lórí yín, mo fẹ́ jẹun ọmọ. Mo fẹ́ jẹun ọmọ. Ó gbogbo bí mo ṣe wá lò tẹ̀lé Jésù yìí, lágbára Ọlọ́run, ọ̀nà ó máa là fún ọ ni. Gbogbo tó bá ti ń dáwọ́lé báyìí, á máa yọrí sí rere ni. Káyà mọ́ kánjú o, gbogbo òbí náà kán yà fọ̀rọ̀ wa ṣe, kán fi ṣàríkọ́gbọ́n. Èmi ò mọ̀ pé gbogbo táwọn ọ̀rẹ́ mi máa ń sọ fún mi yẹn, mi ìmọ̀ pọ́n tì mí ni, ká ní mo mọ̀ mi ní í ṣe bẹ́ẹ̀. Má bínú ọkọ mi, ó lálùbáríkà.
Of his name, every knee will surely bow.
Hey, hey, hey. Na me say man, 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 ọ̀húgọ̀.
Salvation.
Jésù yóò jọba.
Ọ̀gọ̀ ọ̀gọ̀.
Aráyé ẹ yọ̀.
Ọ̀gọ̀gọ̀
Ẹ kéde rẹ̀ fún gbogbo àgbáyé. Jésù yóò jọba ní gbogbo àgbáyé.
Ẹ pẹ̀lẹ́.
Arákùnrin.
Arábìnrin. Ah, sorry, ọkùnrin ló dún sẹ́wàá pa. Ok.
Kí ló dé tí ẹ fẹ́ fi ọtí mímu àti sìgá mímu bà kádàrá ara yín jẹ́?
Ah, ẹ mọ̀ gbà mí gbóná ti rí kádàrá fìrìtì. Kí n ti yín, mò ń bọ̀ mi tí mo ti ń ṣe fàájì tèmi. Ẹ ń ṣe tí yín, èmi ń ṣe tèmi. Níbo lẹ nǹkan? Má bá yín jà o, má bá yín jà o. Mi ráyè gbogbo dáadáa yìí o.
Thank you, Jesus.
You are welcome.
Arákùnrin, ká ní ẹ mọ plan tí Ọlọ́run ní fún yín ni.
Ok.
Gbogbo èyí tí ẹ̀ ń ṣe yìí, ẹ ní máa ṣe é.
Ok, Ọlọ́run ní plan, event planner. Ẹ kí ni plan tí Nàìjíríà ní fún Dangote kó tó sọ pé òun lè má ní company Nàìjíríà mọ́? Refinery dáwọ́ àlàyé má.
Síbẹ̀síbẹ̀, Olúwa tún sì nífẹ̀ẹ́ yín.
Ok.
Olúwa ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà. Ní èní tí à ń sọ̀rọ̀ yìí, ká sọ pé ẹ rí iná tí ẹ ní ojú inú láti fi rí oore tí Ọlọ́run gbé wá fún yín, tẹ́ ẹ dẹ̀ fi èéfín, tẹ́ ẹ dẹ̀ fi lé lọ.
Ok, ìgbà tọ́lọ̀ máa rí mi dóun ló ń lò, èmi lèmi ń pààrọ̀ lens, so mo ń pààrọ̀ sí Kelvin àbí ISO, so mo ń change lens wide sí cu. Oore kankan wá sọ́dọ̀ mi. Wájú mo ti ń bọ̀ fúnra mi gan látàgbà tí mo mú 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 tí mo jẹ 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 ni mo tún ra fẹnu já tí mo fi lọlé. Ṣé ẹ wo, ṣé ẹ ní gbogbo pílánì àwọn kan tí wàá lò fún mi rí o, tí ò jẹ kò tiẹ̀ jẹ rárá rárá ni. So àti báyìí lèmi náà ti decide. I don't tẹ́ ọ̀kan bá lọ wáyé pé I'm a man of God, èmi náà lè sọ fún yẹn pé I'm a man of Satan, so don't near me.
Síbẹ̀síbẹ̀, Olúwa tún sì nífẹ̀ẹ́ yín.
Okay.
Tí ẹ bá lè fi ọtí mímu àti sìgá mímu sílẹ̀, ẹ rí ìyípadà tí ó pọ̀ rẹpẹtẹ. Ìlérí Olúwa wá ṣẹ nínú ayé.
Ẹ lọ jọ torí Ọlọ́run, tó bá jẹ́ pé ìná tó rán wa, ẹ máa lójì sí Ọlọ́run ni. Ṣé mo ti lọ sọ́dọ̀ alàgbà kan ipe ẹ̀kan ẹ̀jọ̀ kan, ẹ bá mi wo two word, Arsenal ló ba géèmù jẹ́.
Síbẹ̀síbẹ̀.
Kò rí ọ̀dùn báyìí. Ṣé kò yẹ kó mọ̀ pé Jesus Navas ó máa sọ bọ́ọ̀lù nù, Man City wá gba league? Ẹ̀jọ̀ kí lẹ́yìn tó fẹ́ sọ fún mi? Ṣé ẹ three odd lẹ́yìn fẹ́ wá bẹ́ẹ̀ lọ? Ṣé mo jẹ́ fọ̀kásà?
Olúwa tún sì nífẹ̀ẹ́ yín. Ẹ díjú, ẹ jẹ́ kí a gba àdúrà.
Mi ò lè díjú, mi ò lè. Ibi tá a ní problem sí nìyẹn o, torí ọ̀rọ̀ lóye ìgbà kéèyàn díjú. Sí màá yí mẹ́ta ₦50 náà ń tà tẹ́lẹ̀, ẹyọ kan ti ₦100. Àwọn kan máa ń tà ní mẹ́ta 250, wọ́n ti ṣe ń jẹ. Ó kékeré mi díjú kẹjá sí màá gbà lọ́wọ́ mi. Níta bá fẹ́ sọ ní kẹsọ, ẹ jẹ́ kémi àtọ́lọ́n kájọ ríra wa ní kànáyọ kànáyọ. Mi ì díjú kankan. Níta bá fẹ́ sọ ní kẹsọ, mi ì ní time.
Síbẹ̀síbẹ̀, Olúwa nífẹ̀ẹ́ yín.
Ok.
Ẹ díjú, ẹ jẹ́ kí a gba àdúrà.
Mi ṣe é ládùúgbò àtẹ̀fẹ́ gbà àbí kí n máa bá tèmi lọ? Torí aṣọ tẹ̀wọ̀ náà nìyẹn dàbí drawing book yìí. Èmi ò mọ̀ kí níta bá fẹ́ sọ ní kẹsọ.
Ní orúkọ Jésù.
Ok.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa, tó bá jẹ́ lóòótọ́ ló pè mí ní òpera mi, wá dárí ẹ̀ṣẹ̀ arákùnrin yìí.
Ṣé Olúwa sọ pé lẹ́sẹ̀ ni sóní mo kidnap èèyàn rí ni? Torí ìtẹ̀yìn àtọ́lọ́hún tẹ́ ẹ bá fi ní dálẹ́ ní tó máa bí mi lọ́rùn, ẹ̀yin tẹ́ máa sọ pé ń ṣe ẹ òjíṣẹ́ Ọlọ́run rè. Ẹ máa lólúwa pè yín, Olúwa pè nẹ́tíwọ̀kì wọn gangan lólúwa ń lò. Ó sì jẹ́ pé ẹ̀yìn kan lólúwa máa ń pè. Olúwa pè mí rí miss call ẹ̀ rí. So tó wá jẹ́ pé mi ò lólo, ẹ jẹ́ kí kúkú mọ̀ kí lèmi náà lè lọ subscribe. Tó bá dẹ̀ jẹ́ pé wọn àwọn náà ti ṣe TikTok ni, máa lọ ra ring light.
Bàbá, Olúwa bá mi dáríjì nítorí ọmọ rẹ ò mọ ohun tí ó ń sọ.
máa bá wọn ṣe live video. Mo mọ tí mo ń sọ. Bí mo ṣe wà fọganáísà ni mi o, tí mo ń pọ́ọ̀pù táyà. Ọ̀sán kan òru kan nìyàwó mi wá gbé fọ ẹ̀ ló wá gbé machine tí mo fi ń pọ́ǹpù. Ìtò wá dùn mí jù láyé mi nìyàwó mi kí sẹ́ pé lọ dá fọganáísà lẹ̀ o, ó gbé lodò ẹran, wọ́n fi ń pọ́ǹpù màálù. Ìtí mo fi ń pọ́ǹpù táyà, wọ́n lọ fi ń pọ́ǹpù màálù. Ọ̀hún ṣé láìfù mi kò tí máa lọ kámi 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 sọ́nà mi ò ti di ewé mi náà gọ̀gọ̀ ugọ̀. Oh, no, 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 don't enter my life.
Olúwa, tó bá jẹ́ pé lóòótọ́ ló pè mí, mi ò pera mi.
And he gave his only son, call him Emmanuel.
Mr. James, ẹ wọlé.
Ṣé ẹ ṣe èrè ẹ no sórí yóò burú, àṣàyè fẹ́ ta ni. Ẹ jọ̀ọ́, kí mo fẹ́ wọlé fún? Ṣé ẹ fẹ́ fún mi lówó àbí mo fẹ́ tọrọ owó lórí ikọ̀ èèyàn pé mo bá ẹ dúró? Kí ló problem tí gbọ́dọ̀ fi jẹ́ problem tèmi? Ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín, sẹ́ni bá ṣe wà yìí àtijọ́ wà lọ́kàn tájọ ń wúra wa. Ẹ sọ wọlé náà, ẹ sọ wọlé, ẹ jẹ́ Olúwa mi problem màá tún máa wá síbí láwọn ìgbà tẹ́ ẹ̀ ní sọ fún mi náà.
Mr. James, Kí ti ń lọ sókè.
Kí ni? Ẹ wo, ẹ jẹ́ kó lọ sókè. Ẹ dúró, ṣé ẹ fẹ́ reduce volume mi ni? Kí ni problem yìí náà? Ẹ tó nípa ẹjẹ́ yẹn ọlọ́ọ̀ni o. Ẹ ṣàjẹ́ kí n sọ nǹkan fún yín.
Ẹ wò ó, tí iṣẹ́ tí Ọlọ́run gbélé yín lọ́wọ́ tí ò bá tó yín jẹ ọkọ̀ pé yín, ẹ sọ fọ́lọ́ kọ́ lọ withdraw ẹ mú ṣẹ́bi náà. Ẹ bá bínú, sáwọn kọ́kọ́ ló ń ṣe tẹ́lọ̀ ni, àwọn kọ́kọ́ ló ń ṣe bóyá POS àbí kíní káàkiri, wọ́n dẹ̀ ń jẹ́ wọn mú, wọ́n dẹ̀ ń sanwó lé náà. Ẹ ṣe gbọ́dọ̀ fi problem sí yín affect mi bí kò mo kọ́ bí wọ́n ní má bá wọn sọ ni mo gbọ́dọ̀ sanwó padà fún wọn. Akíní ẹ gbọ́ ẹjọ́ bíi láìkí wọlé náà, ẹ sanwó náà.
Mr. James.
Kí ni?
Olúwa ló pè mí, èmi kọ́ ni mo pera mi.
Ṣé ìyá wèrè ni? No, common sense. Ah ah, ẹ màá súnmọ́ yín bá sọ o, kí ló ṣẹlẹ̀ náà?
Please, Father, forgive your son.
Eh?
Olúwa dáríjì yín.
Dey play.
Mr. James, ẹ díjú, ẹ ká gbàdúrà.
Eh? Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, màá sún etí yín, ajé wa ọlọ́ọ̀bá lánàá gbọ́, màá gbá etí yín tẹ́ máa súnmọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀ jẹ́ ní gbẹ́rọ̀ yẹn. Kí ló ṣẹlẹ̀ gbẹ́rọ̀ náà? Ẹ gbọ́dọ̀ pásítọ̀, kí ló fi múlẹ̀ jẹ́ problem tèmi náà? Ẹ̀yin kọ́ lè jẹ̀bi mi o, Mami Joy ló jẹ̀bi. Mami Joy, Mami Joy, ah.
Mr. James, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ sí mi, mo tún sọ fún bàbá mi pé kó dáríjì yín, ẹ tún ṣì ń pariwo náà. Daddy, please forgive Mr. James.
Bísọ́lá, Tolúlọpẹ́.
Ọláìyá. Oh, sorry, Pastor Ọláìyá.
Yes.
Mommy G o.
Ah, èmi nìyẹn, you can say that again.
Sorry, one good thing tí mo like nípa ẹ̀, òun ni pé go getter ni. Like, ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ rí pé ó ṣe bẹ́ẹ̀.
Yes.
Sure, actually, àwa kàn wá wo kan nínú àwọn estate tá à ń construct sí area yìí.
No, Yeah.
Estate?
Yes.
But kò kí n ṣe area ẹnìkan tún ní sí No, not an estate, many
You guys own an estate?
Yeah, like a group.
estate.
Wow.
Yeah.
That's awesome.
So, so ara gate wa, mo kàn wá rí flyer kan bẹ́ẹ̀, mo wá pé, ah, ah, ọ̀rẹ́ mi Ọláìyá lélẹ́yìí. So mo make sure pé mo lọ sí church ẹ̀, like mo address church ẹ̀, mo lọ síbẹ̀, àti ibẹ̀ lọ tí wàá describe ibi tí mo gbé.
Ẹ ṣé gan.
Má sọ fún mi pé láàárín ọdún 5 tá a fi fẹ́ra wa sílẹ̀ ló ti kó ọrọ̀ tó tó yẹn jọ.
Ah, ó tí ẹ wá tí mo mọ púpọ̀ nínú kan tó lọ́n ṣe.
Wow.
Yeah, it's a whole lot, but ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká ní pé àwọn àdúrà tó ń gbà fún wa gbà yẹn àti àwọn olè tó tún gbà sí òun ló ṣì ń gbà.
Ó ń gbà.
Yeah, because our plan wa actually ni pé a fẹ́ relocate wá sí Nigeria, so a kàn ra mini home kan ní Lekki, you get, a dẹ̀ fẹ́ máa ṣàwọn investment wa.
Wow.
Yeah.
I really need to compliment you guys. You guys are doing good.
Thank you.
Ẹ̀yin méjèèjì ẹ ṣì dàbí boyfriend and girlfriend school guy.
You can say that again.
Yes, You are looking beautiful.
That's awesome. Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So Deto, are you able to fulfill your dreams of becoming a psychiatrist?
Yeah, I am a psychiatrist.
Oh, wow.
Yes, she is.
Yeah. Although it's a mini home, but she well, not a very big one. Hopefully, we hope it's going to be bigger.
Yeah.
Or I own mine one day.
Yeah.
Ọlọ́run máa gbàdúrà bó ṣe gbàdúrà wa, Ọlọ́run máa gbàdúrà.
Our God is good.
Yeah.
Ẹ jẹ́ ká wọlé.
Okay, yeah, of course.
Mummy P.
Èmi nìyẹn jàre.
Ẹ̀yin kan gbàgbé àwa nú ayé ẹ̀kan ọ̀rọ̀ wa sẹ́gbẹ̀ẹ́ kan.
Kò rí bẹ́ẹ̀. Ah, ó mà ṣe díẹ̀ tí mo mà ti rí Ayétòrò kẹ̀.
Ẹ́?
Ó ṣe díẹ̀ o.
Ọ̀rọ̀ ṣe ní wo. Ayétòrò. Lẹ́gbẹ̀ẹ́ tẹ́ẹ̀fì dáadáa lẹ̀ gàràgà.
Kí ló ṣẹlẹ̀?
Bóra bórìn, ó ti fàyè ẹ̀ fún Jésù.
Jésù. Jésù báwo? Ayétòrò tó máa wá mutí ni mò ń sọ, kò ń ṣe Ayétòrò ọwálà.
Ok, ó yà yín lẹ́nu. Ayétòrò tẹ́ ń sọ ìṣẹ́.
Kọ́sítọ́mà mi.
Ó wà ní ṣọ́ọ̀ṣì Pásítọ̀ Ọláìyá báyìí, tọ́lọ́run ti pè é gidi gan ni o. Tó bá ń sọ̀rọ̀ báyìí, ẹ ẹ́ kókò fi ọtí kan ẹnu rí láyé ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ayétòrò kan náà. Tó yẹ kó tó bá ṣì mú ìgò 8 kò tí ì mú kankan.
Mọ́mí P, ẹ má jẹ́ kí n parọ́ tán yìí. Ṣe rí Pásítọ̀ Ọláìyá yẹn, Ọlọ́run ló gan ni o.
Ìyẹn pásítọ̀ yẹn.
Ẹ má sọ nǹkan tẹ́ ń sọ yẹn mọ́. Máa yẹn, èmi kò sí ń lọ ṣọ́ọ̀ṣì ẹ̀.
Ee?
Bẹ́ẹ̀ ni.
Ah, ó dàbí pé ó ti ń serious báyìí o.
Ẹ má jẹ́ ń tàn yín, Mọ́mí P. A ní prógráàmù kan tá a fẹ́ ṣe of recent, mo máa fẹ́ kẹ́ wá. Ẹ máa jẹ́rìí sí agbára Ọlọ́run. Ọlọ́run ló tán gangan sẹ́ẹ̀. Ṣeré mi fúnra mi.
Ó ní nǹkan tó yẹ kí n gbàgbọ́. Ah, ó ṣe deliverance kan nínú mọ́tò, ẹ̀rù Ọlọ́run bà mí. Mo rò pé ṣé Ọlọ́run ṣì ń gbọ́ ìpè àwọn èèyàn báyìí? Ha! Èmi fúnra mi, ó ṣe deliverance fún mi. Bẹ́ẹ̀ni, mi mọ̀ pé ẹ̀mí àgbèrè ó wà lára mi.
Ẹ mọ̀ tẹ́lẹ̀.
Ah, òun ló ó ṣe àwọn ìtúsílẹ̀ yẹn, ó sáré ṣe fún mi, Ọlọ́run sáré ah.
Ṣó bẹ́ẹ̀ ṣe wá wà yẹ ṣàgbèrè mọ́?
Ah.
Gbogbo àwọn one chance yẹn, gbogbo ẹ̀ ti lọ.
Ẹ ká ìnà mọ́ mi pì nítorí ẹ̀ mọ̀ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó dàbí pé ìsìn tẹ́lẹ̀ program yìí yẹn, èmi náà máa ní.
Ẹ̀yin náà máa lọ, ẹ jẹ́ ká jọ lọ ẹ̀ka tó lọ, ẹ̀yẹ́ kémi kọ́kọ́ mú kankan náà.
Fẹnujá.
Fẹnujá burúkutu toróńtó gbogbo àwọn náà, èmi ò ń ṣèyẹn mọ́.
And he gave his
Mo ìwà yìí, mo ti wà nínú Kristi mọ́ọ̀tì.
Ìwọ náà tún ṣe bẹ́ẹ̀ mọ́.
Ah, ń ṣe bẹ́ẹ̀ mọ́.
Nígbà táyé tó náà tí mo ti mọ́.
Irọ́ ayé, àní mi ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ kò ní báyé mi jẹ́ síbi jẹ́ bẹ́ẹ̀ ni.
Ẹ fún mi mọ́ọ̀tì.
Mọ́ọ̀tì.
Mọ́ọ̀tì wa òkè.
Kí ló dẹ́kun tá a fẹ́ máa fún gbàgbé ti gba Jésù báyìí?
Èèyàn tiwa.
The floods, Rose of Sharon.
Ó yà mí lẹ́nu, Pásítọ̀ Ọláyà, bẹ́ẹ̀ ṣe débi ní ìmọ̀ pé tún lè wá mi kàn débi báyìí.
Broda Ayétòrò.
Àwa nìyẹn.
Inú mi dùn wípé Olúwa fúnra rẹ̀ ló fi ọwọ́ tọ́ ọkàn yín.
Bẹ́ẹ̀ ni.
Broda Ayétòrò, tí ẹ bá lè sá fún ẹ̀ṣẹ̀, tí ẹ sì súnmọ́ Ọlọ́run, ìlérí Olúwa ṣẹ nínú ayé yín bí Olúwa ti ń sọ, ògo yín ó sì bú jáde.
Àmín Jésù, àmín Jésù. Ó yà mí lẹ́nu, ẹ mọ̀ pé ìjọ tèmi àti yín ta ọkọ̀ jọ ríra wa, àwọn olórí burúkú la jọ ń gbàdúgbò. Wọn ò ní fọ̀rọ̀ Olúwa bọ̀, ògógóró náà fẹ́ fi bọ̀. Àtìgbà tẹ́ ti sọ, èmi gan ti ń reduce ẹ àmú gúgúrú àmú kínní. Èmi gan ti jìnnà sẹ́sù, mo ti jìnnà sí wọn. Tẹ́ bá gbọ́ gbẹ́sẹ̀ balẹ̀ kò tẹ̀sùn mọ́lẹ̀, mo ti ta àwọn wèrè pa, èèyàn tí mo ti tẹ̀ pa, èso àdúgbò yìí pọ̀.
Praise the living Jesus.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Ah, hallelujah kan dàbí ìgbà tá à ń ju wọ́ sí aeroplane ni o. Sẹ́rí tó bá jẹ́ pé lóòótọ́ ni Ọlọ́run pé tí èmi mọ̀ pé Ọlọ́run pé yìí ipò ẹ fẹ́ yọ mí kò nú àjàgà yìí, ẹ yọ mí kò nú bí. Kí n máa sùn báyìí, mo sì máa ráwọn wèrè 5:30 kókókókókókókó. Ah, ọ̀dọ̀ ya kínní, Olúwa ti gba gbogbo kínní yìí lọ́wọ́ mi, mi ì dẹ̀ ní choice kí n má mú lálẹ́ ọmọ ẹ̀yọ̀ kan ni. A máa bọ́ sórí méjì, a máa bọ́ sórí mẹ́ta. Ẹ ṣé mi lè gbé láyìíká lọ́dọ̀ yín ni?
Broda Ayétòrò.
Ó mú dá yín nù.
Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín. Tí Olúwa nílẹ̀ ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ayé gbà yín.
Lọ́dọ̀ yín.
Àbí ìgbà wo lẹ wá ń rò láti darapọ̀ mọ́ wa?
Ìgbà tẹ́yìn bá ti sọ ni.
Ó yẹ já lọ, ẹ tẹ̀lé mi.
Ó ti yá.
Call Emmanuel. His name is called the King of Kings. His name is called the Lord of Lords, Rose of Sharon.
Thank you, Father.
He left glory above.
Thank you, Son. Thank you, Holy Spirit.
And he came down
I worship you, I glorify your holy name. Awesome God. Awesome God.
Amen. Amen.
Mommy,
Amen.
Ṣé kò sí?
Ó ṣí ọmọ orí ẹ̀, ó sọnù. Bẹ́ẹ̀ ni.
What's wrong?
Ọmọkùnrin ṣọ́nrán ẹ̀ sí mi ni. Ṣọ́nrán ẹ̀ sí mi ni, ṣé o fẹ́ pa mí ni? Ìyá ẹ̀ pọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan náà? Ah, àdúrà lọ́sàn-án, àdúrà láàárọ̀, àdúrà lálẹ́, Bible ni wàá máa wà máa ya títí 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 títí. Bible does not put food on the table.
Mommy.
Mo life ọ má pè mọ́mì, má ṣe má pè mí mọ́mì mọ́. Mọ́mì tó ń pè mí ẹ̀gọ́ ó ní mi lára. Kí ló dé? Ọmọdé mélòó ni mi tó máa pè mí mọ́mì? Mo máa pè é daddy. Jọ̀tún Ọlọ́run mi ò kì í ṣe mọ́mì. Ó ṣe máa rọ́ ọmọ tó rí báyìí, ọmọ tó ṣan báyìí, tó fine báyìí, tó young báyìí, tó máa pè mí mọ́mì.
Mọ́mì.
Don't mọ́mì mi. Má pè mí mọ́mì. Má sọ mí dídàkudà, mi ò kì í ṣe mọ́mì. Mo rí àwọn ẹgbẹ́ mi, gbogbo àwọn ẹgbẹ́ mi, gbogbo àwọn tàjọ parí school. Honey, sugar, sweetheart, gbogbo àwọn orúkọ tó sweet náà pé àwọn máa pè mí mọ́mì.
Mi ò pè ń daddy mọ́, fi mílẹ̀ o. Daddy, daddy tí ò lè fọwọ́ sílẹ̀ kò daddy síbi kankan. Má ṣe bẹ́yẹn, má ṣe bẹ́yẹn, má ṣojú bẹ́yẹn, bó ṣe ṣojú yẹn ni o. Àní dákẹ́, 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 sọ̀rọ̀. Dákẹ́, jẹ́ kí n sọ̀rọ̀. Mo ti wà frustrated, depressed person, depressed human being ló wà àwọn àjọ yìí tó bá mọ̀. Mo wà depressed, ó ti sú mi. Kí ló dé? Gbọ́ná, mo ní ìbéèrè ẹ̀yọ̀ kan tí mo fẹ́ bi ẹ́. Ṣọ́lọ́run pè ẹ́? Ah, má sọ à, má sọ à, má sọ à. Ṣọ́lọ́run pè ẹ́? Mo kàn kó sọ yes or no. Mo dẹ̀ fẹ́ kó dáhùn pápápá ara dáhùn. Ṣọ́lọ́run pè ẹ́?
Tọ́lọ́run ò bá pè mí, mi ò.
A ní kó sọ yes àbí no.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run ò pè ẹ́. Bẹ́ẹ̀ ni, mo kàn fẹ́ fi style gbọ́ nǹkan tó máa kó wà sí pé bẹ́ẹ̀ ni Ọlọ́run ò pè ẹ́. Ah ah, ah ah. Tí mo bá ṣe gbà gbogbo nǹkan kan, mo ṣáàṣì gbà wípé Ọlọ́run exist, Ọlọ́run exist. Ọlọ́run tó pe àwọn èèyàn púpọ̀ púpọ̀ táwọn à ń rí, tí wọ́n ní big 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 churches, tí èrò pọ̀ ń bẹ jaburata, tó bá ṣe service, a máa ń ríru àwọn mọ́tò tó máa, àwọn caliber of people tó máa ń park mọ́tò síwájú church wọn. Ọ̀kadà lásán àwọn church members yẹ òní. Àwọn ará tí màmá wá change tàmá fi láwọn church member lọ́wọ́ tó bá ń lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọjọ́ òjò tó máa pa wá, ọjọ́ òòrùn, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ lọ́lọ́run pè ẹ́. Ah ah, àsìn Ọlọ́run tó yìí, kí là ń rí? Kí là ń rí? Kí là ń rí? Kí ni géèmù wa? Kí là ń rí ń bẹ̀? Ọlọ́run ò pè ẹ́ o, Ọlọ́run ò pè ẹ́. Wo, ó kàwé, o ní certificate ẹ lọ́wọ́, you have a degree, o ní master's degree, o ní gbogbo ẹ̀. Pa pépà ẹ̀, pa pápọ̀ báyìí, pápọ̀ báyìí, pápọ̀ báyìí, kò ṣe kí ni, kò fi wáṣẹ́ gidi. Ṣòtìpọ́ fi wáṣẹ́ gidi. Ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ wa ló ti ṣoríire, àwọn ọ̀rẹ́ wa ló wá lọ ṣorí yẹn. Ìyẹn tẹ̀lú ṣe fún mi ní ròònù jù. Àwọn ọ̀rẹ́ wa tí wọ́n sí ọlọ́ngàn tó ọmọ Ọlọ́run tó jẹ́ pé club náà máa lọ. Wọn àwọn ọ̀rẹ́ mi tọ́tọ́, àwọn ọ̀rẹ́ tọ́tọ́tọ́tọ́ wá lọ́jọ́ sí tán ṣe "I have an estate and one of my estate", tó ń fi gbogbo yẹn bùgà sáwà. Àwọn yẹn ò mọ̀nà chọ́ọ̀chì, wọn ò mọ̀nà chọ́ọ̀chì, club nìkan náà máa ń lọ. Ọlọ́run dẹ̀ bless wọn. Ìwọ wá ní Ọlọ́run pè ẹ́, ìyá wa jẹ wá tó yìí, Ọlọ́run dẹ̀ ń wò wá ràn. Wo, àmọ̀ràn mi sí ẹni pé tọ́lọ́run bá pè ẹ́ full time, ìwọ ọ̀rá pé rẹ̀ part time. Ọlọ́run ò sọ pé kó o má ṣiṣẹ́. Ọ̀lẹ ló ń dààmú ẹ, ọ̀lẹ ló ń dààmú ẹ. Èmi obìnrin, mo máa jí kúrò ní láàárọ̀ láàárọ̀, ó máa jókòó máa wá báìbù mọ́yà. Ọlọ́run ò sọ pé kó o má ṣiṣẹ́, máa ṣiṣẹ́ part time, kó o máa ṣe pásítọ̀ ẹ ní ẹgbẹ́ kan náà, wàá ṣe tọ́lọ́run, wàá ṣiṣẹ́. Ọlọ́run gan sọ pé a man that cannot feed his family is worse than an infidel. Ìgbàgbọ́ láì ṣiṣẹ́, òkú ni, òkú ni. Ó ti sú mi, ìyà yìí ti tó, ìyà tí mo jẹ tó, ìyà tó jẹ mí tó, ìyà tí mo jẹ tó, ìyà tó jẹ mí tó. Àṣebí àyà mi mọ̀ bóyá ìyà ló ń jẹ mí, bóyá mi mò ń jẹ ìyà. Ó ti sú mi, ó sú mi.
Now I can celebrate.
Ìyà yìí ti pọ̀ jù.
Mo lálá pé a lọ sọ́run, ẹ sì wà pẹ̀lú mi. Àárín lọ́nà tó kún fún wúrà lẹ́bàá omi dídán. I hear the angels singing, and someone call your name. You turn around and saw this young man, ó sì rẹ́rìn bó ṣe ń bọ̀. Ó sì wí pé ẹ lè máa mọ̀ mí náà, ṣùgbọ́n ẹ dúró. You used to teach my Sunday school when I was only 8. Every week you will say a prayer.
Daddy sir, orin tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán sìn, mo gba orin yẹn láti ọ̀dọ̀ mentor mi kan láti abroad. Ìgbà tẹ́mi fúnra mi listen sí orin yẹn personally, ó pass àwọn messages kọ̀ọ̀kan sí mi tó yẹ pé ó really touch heart mi gan nípasẹ̀ ti Ọlọ́run. Òun ni mo ṣe gbà lérò pé mo ní láti gbé orin yìí dọ́dọ̀ yín, kẹ́yìn náà lè jẹ́ alábàápín nínú oore ọ̀fẹ́ náà. Ni mo ṣe gbà lérò pé mo ní láti gbé
Orinde Balobadi, sir.
Thank you. May God bless you.
Amen, sir.
May God be with you.
Amen, sir.
Thank you.
Amen, sir. Like I said earlier, friend, at this time, you know I told you, your ministry has also helped my life. And mo ti ṣe ìlérí lọ́kàn mi wípé I will also help this ministry.
Ah, Honorable.
Yes.
Thank you so much.
Ah, no, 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 no.
Thank you. Thank you, Daddy.
Thank you, Jesus. Thank you.
Thank you, Daddy.
Thank you, Jesus.
Okay.
Thank you, Daddy.
Oh, we'll communicate. Okay? I want to be on my way.
God bless you, Honorable.
Okay.
Honorable, God bless you.
Yeah.
Thanks so much.
We'll talk.
Oh,
thank you so much. Thank you. Ẹ ṣé gan.
Thank you, ọ̀rẹ́.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Yes, sir. May God be, Amen, sir.
Thank you.
May God be with you.
Amen, sir.
Thank you.
Yes, sir.
No, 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 no. Gbogbo fi mọ́mì ilẹ̀ pè mí lórúkọ mi. Ọkọ mi, má bínú sí mi. Mo ti ṣẹ̀. Mo ti ṣẹ̀, mo mọ̀. Ah, wo, ìwọ nìkan kọ́ ni mo ṣẹ̀. Mo ṣẹ̀ sí ìpè Ọlọ́run nínú ayé ẹ̀. Jọ̀ọ́ dáríjì mi, ọkọ mi. Gbogbo nǹkan tí mo sọ, ìwọ ìnira yẹn pọ̀ ni. I'm sorry for doubting your calling. I'm sorry for doubting the call of God upon your life. Má bínú, ọkọ mi.
Mummy.
Mo ní kó fi mummy sílẹ̀.
Ọlọ́run ló ní ìdáríjì. I forgive you.
Ah, thank you, my love. It's okay. Thank you. Thank you so much. I love you so much.
I love you, Mom.
Ó máa bá mi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ti ṣe.
Daddy, please, forgive us our sins.
Ọlọ́run dáríjì wá o.
Nítorí pé ẹlẹ́ṣẹ̀ ni wá.
Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni wá.
Daddy,
God,
forgive us our sins.
Àmín Jésù.
Ẹ̀ṣẹ̀ tá a mọ̀ọ́mọ̀ dá, èyí tí a mọ̀ọ́mọ̀ dá, bàbá, ẹ wá dáríjì wá.
Àmín Jésù.
À ń tọrọ fún ìfẹ́, bàbá, ẹ wá fi ìfẹ́ sí àárín wa.
Àmín Jésù.
Ẹ wá fà wá lọ́wọ́ sókè.
Àmín Jésù.
Nítorí pé ẹ̀yin lẹ pè mí, kò ń ṣe pé mo pera mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wá fi agbára ńlá yín hàn nínú ayé wa.
Àmín Jésù.
Olúwa, wọ́n ní tí ìṣẹ́ bá pọ̀ jù, born again lè ṣẹ́ṣó. Ẹ má jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀, Olúwa.
Ọ̀rẹ́ mi Pásítọ̀ Láyà tí mo sọ fún ẹ nípa ẹ̀.
Àǹtí oní ẹjọ́ ṣetán ní school.
Though accounting ni òun ṣe, right? But pastor ni nísìn.
It's like you said it.
But the other time tí mo lọ sí ilé ẹ̀, ah, situation tí mo bá òun àti ìyàwó ẹ̀ ò tẹ́ mi lọ́rùn at all.
Kí ló ṣẹlẹ̀?
In fact, mi ò sure bóyá ó ní church kan tó ti ń ṣèsìn or tó ti ń ṣe program or anything.
So báwo lẹ ṣe wá ń pè ní pastor, báwo ló ń ṣe?
In fact, ilé tó ń gbé gan, landlord ń embarrass ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni, you know, àti sanwó ilé gan, everything. Ah, situation yẹn ó wà so in fact, I wasn't happy about it at all. So as a friend tó ń pé mọ̀ Ọlọ́run ti gbàdúrà mi now.
Of course, of course.
So I already told him and the wife, mo ti bá wọn, mo ti sọ fáwọn méjì pé I want to support their ministry.
Okay, that's very good.
Yes.
That's very good.
Yes, so níwọ̀nba tọ́lọ́run ṣe fún mi.
Okay.
You get?
Okay.
So that's just what I'm thinking. Ó dàbí pé ó bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan the other time. How far, ṣé ilẹ̀ yẹn ṣì wà available?
Yes, it's still available. It's still available. You see that land, eh? Even lánàá lánàá ni ẹni tó ní ló pè mí. Ó ní kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀? Ṣé káwá talẹ̀ ló wà lè tó báyìí? Kí ló ta àrílẹ̀ ta látọjọ́ yìí? But I told him something. Mo ní pé price tí wọ́n fi ń lọ̀ mí lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀ yẹn, òun ni mi like. But tí o bá wọ̀ kó bá nídìí ilẹ̀ yẹn sìn, I will advise you to buy the 4 acres. Because ṣé o mọ̀ pé ilẹ̀ ó máa appreciate ni, kò kí depreciate.
That's true, that's true, that's true.
Ìkan tí o bá rà ní year yìí ní iye kan sìn, tó bá máa tó next year, ó di times two. Do you understand? Tó bá ra irú 4 acres ẹ̀ ń sìn, wàá lè fi 1 acre ṣe nǹkan tó fẹ́ ṣe fún ọ̀rẹ́ ẹ̀, kọ́ church ẹ̀ tó fẹ́ kọ́. 3 acres tó kù, o lè fi kọ́ complex, o lè fi ṣe hostel fáwọn ọmọ school.
It's a very nice idea. Nice idea.
And again, I must commend you. I must commend you. You are a very good friend. Orí ẹ Kí wọn tó rí irú ọ̀rẹ́ bíi tiẹ̀ báyìí ní èèyàn tí ẹjọ́ bẹ̀rẹ̀ láti kékeré, ó dẹ̀ tún wá wà báyìí, ó tún wá rántí ẹ̀.
Kí la fẹ́ ṣe?
Ah, kudos to you.
Ṣo fẹ́ gbọ́ rẹ̀? We were about five like that tá a jọ ṣe tán. You understand? Èmi, òun, ìyàwó ẹ̀ and about two of our friends. Àwọn yẹn gan, they are well okay, well established. Wọn ò sí Nàìjíríà gan. Wọ́n wà okay gan. Kò wá ní dáká máa wò ó bẹ́ẹ̀ yẹn.
Of course, of course.
O get?
Of course.
So I just call pé let's do it for him. Kóun náà wà okay.
Okay.
You understand?
Okay.
So no problem, I will pay for the 4 acres, but o ṣo máa mú mi lọ wo bẹ̀ báyìí now.
Okay. So but ṣé o máa ráyè lẹ́nu?
Ah, I don't have any political meeting for today, so mo wà okay for today. Mo ráyè.
And we can go because ẹ lè ní meeting lẹ́nu, meeting lọ́la, and I'm not here for that. Kò sí time fún gbogbo yẹn. Let's take our drinks now. And you see this drink that you are saying, we are gonna take six six shots now.
Okay.
And I'm out of my gbé six shots there. Oya, let's go.
Wo, kò bá jẹ nine. Àgàgà kí wàá lọ nílẹ̀ yẹn kó jẹ́lẹ̀ tí mo like. Jẹ́ ká jẹ́ jí débẹ̀.
Don't worry, o ti ra, wá worry, o ti ra, o ti ra, o ti ra, o ti ra.
My God so loved the world, and he gave his only son, call him Emmanuel.
Ibi bẹ̀rẹ̀ lélẹ̀.
Okay.
Look at it.
Okay.
You see this side?
Okay.
1 acre péré ló wà ń bẹ̀ níbí báyìí. But when you look at this side, láti bí báyìí lọ sí sàlẹ̀ báyìí, 3 acres ni. Tó fi débi kíní kan round kíní gé ọ̀pẹ yẹn, is 3 acres.
Okay. Okay.
Ṣé you understand?
Okay.
Nǹkan tí mo sọ nìyẹn pé if you can use this 1 acre for your friend tó lọ́wọ́ fi ṣe church, ó dẹ̀ mú side yìí báyìí, ó fi ṣe bá bí hostel àti
Fẹ́ ṣe church yẹn, okay. The other,
the other tó máa lò fún later later yẹn.
Okay.
And let me tell you this, you see this area, area tó ti lajú ni. Tí ọ̀nà bá lò wá rí pé àwọn ilé ti wà láwọn ibì kọ̀ọ̀kan tó bá check around.
Sure.
So o lè jáwọ́ sí ibà kó regret.
Of course.
Ṣé you understand? Oh, maybe ká kárìn kárìn díẹ̀, ká lọ sálẹ̀ díẹ̀.
Ó tiẹ̀ máa like ẹ̀, ó máa like ẹ̀ gan fún ibi ìbáyìí dá Yes.
Ó wà okay gan now. Ó wà okay gan. So you know that.
Màá ní kó tètè bá rush ẹ̀ kíákíá, kó tètè bá fasting ẹ̀.
You understand? I'm talking about òun ló dé sàlẹ̀ yẹn, òun níbi kíní tó dàbí umbrella tó fẹ̀ yẹn.
Ọ̀rẹ́, I trust O lè fún mi ní àá àtijọ́ wà àti pẹ́ náà.
Olóde ibẹ̀ yẹn o. Look at it now. Ìgbà tí wọ́n tètè rágan, wọ́n ti ń kólẹ̀ kó nǹkan kan síbi bẹ̀. But tó bá ti dé ibẹ̀, we just tó bá ti gbé àwọn machine line wọlé, wọ́n á grade everywhere, wọ́n á clear gbogbo bush yẹn. Then they will start to work instantly. You understand? Tó bá dáwọ́ sí ìbáyìí, o lè regret, o lè regret, o lè regret. Ní òun náà ló dé gbogbo side ibẹ̀ yẹn, 3 acres ló lọ báyìí, òun ló dé ibẹ̀ yẹn, one yẹn wà báyìí, and that is 4 acres. So you understand? And but
It's a very good environment. In fact, ó really wà nice gan.
Wá rí sìn ọ̀rẹ́, o ní láti make it faster.
Okay.
Kó jẹ́ ká tètè san orí báyìí kíákíá, ká má fi falẹ̀ mọ́. Ṣé o mọ̀ pé àwọn Yorùbá náà ló bọ̀ pé ọwọ́ kò kì í pẹ́ ní sáà kéèké? Ṣé you understand?
Ọ̀rẹ́, owó kì í ṣe problem. Tá a bá ti dénú mọ́tò nsìnsìn, máa ṣe transfer yẹn.
I trust you.
Èmi kò gbọ́ inú ilẹ̀ báyìí, ò gbọ́dọ̀ kíákíá ni.
I trust you, I trust you.
Mo fẹ́ tètè bá rush ẹ̀, kán tètè bá kọ́ everything wà okay, òun náà wà okay fún ara ẹ̀. You understand?
That's very good. That's very good. I trust you. But there's another thing.
Okay.
Mi lè máa charge you, are my friend. Ṣùgbọ́n that 10% òun náà wà very very important. So yes, no, kọ́tà àwọn ẹjẹ́ ti máa jẹ nìyẹn.
Máa fún 15%.
Ṣe 20. That's my friend, I trust you.
Máa fún 15%.
I trust you. Bó ṣe rí nìyẹn. O lè mú sọfẹ́ wà lọ́la kó wá wọn. Let's go.
Okay.
Lè mú sọfẹ́ wà lọ́la kó wá wọn.
No problem.
All right. Bó ṣe rí nìyẹn. Sọfẹ́ lè wá wọn lọ́la. All right. Ìkà màlúbà. Ṣé ẹ padà rí?
Okay.
Owó, ah, I'm telling you.
Ah, no, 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 no.
This salvation brought me out.
Please step forward.
Ayọ̀gbémisọ́lá.
Ẹ̀yin Olúwa lógo.
Praise the Lord. Ṣọlọ́run mi náà lẹ́yìn ibẹ̀ yẹn lórí ìjókòó. Praise, praise, praise the Lord. Praise the Lord. Ọ̀rọ̀ wa ò tọ́pẹ́ yìí. Ẹ sọ pé ó tọ́pẹ́, ó jọpẹ́. If you are happy to be in the presence of the Lord today, say hallelujah. Ẹ jẹ́ ká jókòó, ẹ ṣé.
Ẹ ṣé, mummy. Thank you, mummy.
Tọ́ bá ní inú ta ló dùn jù lẹ́yìn. Mo mọ̀ pé daddy ò ní fẹ́ gbà o. Àmọ́ inú mi dùn, inú mi dùn, ayọ̀ mi kún. Nítorí wípé ṣáwa náà nìyí. Fún ẹ̀yin tẹ́ tí ń bá wa bọ̀ láti church, old church wa, ẹ máa understand nǹkan tí mò ń sọ. Àwọn ọjọ́ tójò máa rọ̀, tó máa rọ̀ sínú church báyìí, tá a máa ní láti ṣe service bẹ́ẹ̀. Ọjọ́ tí landlord máa lé wa bọ́ta, ọ̀rọ̀ wa tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Àfi kí daddy tiẹ̀ dáríjì mi, torí ó dé point kan, ó kù díẹ̀ báyìí, ká ṣe kí ni, ká give up. Mo pe daddy báyìí, mo ní, ṣé ẹ dẹ̀ ṣú ọ̀pọ̀lọ́ ń pè yín ṣá? Àbẹ́yìn lẹ ló kàn wù yín kẹ́kàn jẹ́ pásítọ̀? Àbí ṣọ́lọ́run máa ń pè yàn kó dẹ̀ fìyàn lẹ̀ sẹ́nu iṣẹ́ ẹ̀ bẹ́yẹn ni? Ọlọ́run wá ṣẹ̀ṣẹ̀ wá gbéṣẹ́ ọwọ́ ẹ̀ dé, ó fi hàn ní gbangba kedere wípé òun wà pẹ̀lú wa. Èmi náà wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tí Ọlọ́run ò bá sí pa tiwa, kí là bá ti máa sọ? Ẹ mọ̀ mi, ẹ mọ̀ mi, ẹ mọ̀ pé mo fẹ́ràn orin púpọ̀. Daddy, ẹ má bínú o, torí mo fẹ́ kọrin àdàkọ kan láti fi yin Ọlọ́run lógo ni. Ó ní, ìbá máa ṣe pé Ọlọ́run tó wà ní tiwa o. Ìbá máa ṣe pé Ọlọ́run tó wà ní tàwa o. Kí la bá ti wí, ará mi, kí la bá ti sọ? Kí la bá ti wí, ará mi, kí la bá ti rò? Ìbá máa ṣe pé, ìbá máa ṣe pé Ọlọ́run tó wà ní tiwa o, kí la bá ti wí? Hallelujah. Ṣeun o. Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Mummy ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó yẹ kí n sọ.
Thank you, Jesus.
All I want to say right now, ojú rí tó bí mummy ṣe sọ. Àmọ́ nínú ohun gbogbo, ẹ jẹ́ ká máa dúpẹ́. Bí mo ṣe máa ń sọ, mo gba ìpè mi.
Hallelujah.
Kò ń ṣe pé mo pera mi. Mo wá máa ń sọ fún Ọlọ́run ní gbogbo ìgbà wípé tó bá jẹ́ lóòótọ́ ìwọ Ọlọ́run alààyè ló pè mí, wá jẹ́wọ́ agbára ẹ̀. Inú mi wá dùn lónìí pé Ọlọ́run padà jẹ́wọ́ agbára ẹ̀ nínú ayé mi àti mummy.
Thank you, Father.
Jesus. Thank you,
Thank you, Baba God.
Ẹ̀kọ́ tí mo wá fẹ́ kí gbogbo wa kọ́ nínú ìgbé ayé mi àti mọ́mì, òun ni wípé tó bá jẹ́ wípé lóòótọ́ lọ́lọ́run pè ẹ́, tí ò ṣe wípé ìwọ ló pera rẹ, anything tó bá máa là kọjá, dúró ti Olúwa. Olúwa tó pè ẹ́ á pèsè nǹkan tó máa jẹ.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé Olúwa ló pè mí, mo dúpẹ́ wípé Olúwa jẹ́wọ́ agbára ẹ̀ nínú ayé mi.
Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé mọ́mì like orin gan, ó wá ní ìkan nínú àwọn orin mọ́mì tí mo nífẹ̀ẹ́ sí jùlọ. Mọ́mì á sọ wípé ọ̀nà tí Ọlọ́run gbà ó ṣòro. Mọ́mì, please step forward.
Thank you, Daddy.
You're welcome, Mommy.
Praise the Lord. Orin sọ pé ọ̀nà tọ́lọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ ẹnìkan kò mọ̀, àwa máa rí ìdí ní ọ̀nà. Àwa máa rí ìdí ní aláìgbàgbọ́ wọn yóò wọ́n kọ́ṣẹ́ o. Ṣùgbọ́n àwa tá a gbàgbọ́ o. A kì yóò kùnà.
Ṣé ẹ̀yin rò pé ìtàn yìí ti tán síbẹ̀? Ah, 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 kò tí ì tán síbẹ̀ o. Àwọn àṣírí ìkọ̀kọ̀ kan sì wà tó máa tú sí gbangba. Bẹ́ẹ̀ ni.
My God so loved the world, and he gave his only son, call him Emmanuel. His name is called the King of Kings. His name is called the Lord of Lords, Rose of Sharon. He left his glory above, and he came down in the flesh to set us free. At the mention of his name, every knee will surely bow, every tongue confess. My God so loved the world, and he gave his only son, call him Emmanuel. His name is called the King of Kings. His name is called the Lord of Lords, Rose of Sharon. He left his glory above, and he came down in the flesh to set us free. At the mention Of his name, every knee will surely bow, every tongue confess. This salvation brought me out of the dark, brought me to the light, gave me hope. This salvation brought me to the Lord, brought me life and joy and peace. Now I can celebrate. This salvation brought me out of the dark, brought me to the light, gave me hope. This salvation brought me to the Lord, brought me life and joy and peace. Now I can celebrate. Mo lálàá pé a lọ sọ́run, ẹ sì wá pẹ̀lú mi. Àárín lọ́nà tó kún fún wúrà, lẹ́bàá omi dídán. I hear the angels singing, someone call your name. You turn around and saw this young man, ó sì rẹ́rìn bó ṣe ń bọ̀. Ó sì wí pé ẹ lè máa mọ̀ mí náà, ṣùgbọ́n ẹ dúró. You used to teach my Sunday school when I was only 8. Every week you will say a prayer before the class will start. Lọ́jọ́ kan tẹ́ ṣe àdúrà, mo fàyè mi f'Olúwa. Ẹ ṣé fún fífún Olúwa. Èmi lẹ́ni náà torí rà padà. Ẹ ṣé fún fífún Olúwa. Ẹ̀bùn lálẹ́ yìí. Another man stood beside you. He said, "Pastor, remember the time a missionary came to your church and his presence made you cry. You didn't have much money, but you gave it anyway. And Jesus took the gift you gave. That's I'm here today." Ẹ ṣé fún fífún Olúwa. Èmi lẹ́ni náà torí rà padà. Ẹ ṣé fún fífún Olúwa. Ẹ̀bùn lálẹ́ yìí. One by one they came, far as the eyes could see, telling the Lord Jesus Christ of your generosity. Little thing that you have done, the sacrifice you have made. And I know up in heaven, you are not supposed to cry.
But I can see the tears of joy coming down from your face. And Jesus moved closer to you. He said, "Son, look around you. Great is your reward." Ẹ ṣé fún fífún Olúwa. Àwọn lẹ́ni náà torí rápadà. Ẹ ṣé fún fífún Olúwa. Ẹ̀bùn lálẹ́ yìí. Ẹ ṣé fún fífún Olúwa. Àwọn lẹ́ni náà torí rápadà. Ẹ ṣé fún fífún Olúwa. Ẹ̀bùn lálẹ́ yìí. Mo lálá pé a lọ sọ́run, ẹ sì wà pẹ̀lú mi. Àárín lọ́nà tó kún fún wúrà lẹ́bàá omi dídán. I hear the angels singing, and someone call your name. You turn around and saw this young man, ó sì rẹ́rìn bó ṣe ń bọ̀. Ó sì wí pé ẹ lè máa mọ̀ mí náà, ṣùgbọ́n ẹ dúró. You used to teach my Sunday school when I was only 8. Every week you will say a prayer before the class will start. Lọ́jọ́ kan tẹ́ ṣe àdúrà, mo fàyè mi f'Olúwa.
Tó o bá jáde, àní hesitate láti bọ́ọ̀sì amọ́nulé mẹ́yẹn.
Àbúrò ẹ̀ tó kú, ṣó mọ̀ pé ìyá yín ló pa?
Ẹ sọ̀rọ̀, èwo là
Ẹ lè sọ̀rọ̀. Olè, olè.
Ẹ wá bí ẹ wá bà mí nínú jẹ́, ó máa kó ń tiẹ̀.
N sọ pé ìyá rẹ ní sí ọ, àdúrà ìyá rẹ gangan òun ló nílò.
Àwọn ọmọ mi mọ̀ ṣe, wọn ò mọ̀ ṣe, jẹ́ kí wọ́n máa rí àánú gbà.
I'm very very sure pé kò tún lè sobìnrin mi tó máa ṣàbíamọ bí ìyá mi. Ìyá mi try gan lórí ọmọ ni o.
Gbogbo gbogbo wo ló ń jáde lẹ́nu ẹ̀ náà? Kọ́ sáré sí ibo ló fẹ́ kọ́ sáré sí? Kò yé mi, ẹni tó bá yó ló ń sọ, ẹni bá sùn ló máa ọrùn.
Inú òjò ni o, inú òrùn ni o, my mother is always there for me.
Ṣé kìí ṣe pé nǹkan tó máa pa bàbá kápítà ni wọ́n ra wọlé lórí?
Ẹ wò kí ni ìnísìn, atago 4 ìdájí láti bẹ̀rẹ̀. Olómi ló wà rẹ̀, ó ti rẹ̀ mí lóòótọ́, ẹsẹ̀ mi ti ń gbọ́ pẹ̀pẹ̀pẹ̀ bí gbàmú ní màlẹ́yà.
Àṣà ni ní kíbi pa wọ́n, wọ́n á lọ sí school, wọ́n á mú owó lọ. Torí mi fẹ́ káwọn ọmọ mi kẹ́gbẹ́kẹ́gbẹ́ àbí kán máa wọ́wọ́ èèyàn kan tó máa jẹun. Wọ́n ló fi mo fi rí pé mò ń sa gbogbo apá mi káwọn ọmọ mi lè jẹ́ èèyàn.
Ẹ sọ pé láfi òògùn báyìí. Kéde nǹkan rà lórí iṣẹ́ mi.
Sí wàhálà, alẹ́ yìí ni màá ṣe nǹkan tó wà nù.
Màámi, ẹ tán náà ni ẹ tó fẹ́ fi iná tí ò dá yìí ti fi lo boiling ring.
Torí tí ẹ mo ṣe máa ké dání, ìfẹ̀mí ò ní ṣorí yẹn.
Ti ṣẹ́yẹ ìpamọ́ nulẹ̀.
Gbọ́ something fún mi.
Ta ló ń kọlẹ̀kùn? Ta ló ń kọlẹ̀kùn?
Ṣé lóòótọ́ ni pé àwọn àjẹ́ wà láyé?
Ogun là ń ṣẹ́wọ́ sí báyìí. It turn to war.
Now imagine this. Deadly midnight attack claims several lives. Just two streets away from us. It's getting closer than we think.
Máa lọ, ojú ọjọ́ ọ̀la, máa lọ.
Olúgbòǹgbòǹ mi, èmi ọmọ àgbà ló kọ̀kù, bóní kọ̀kù bá kọ̀kù, oníkèrè àgbẹ̀ kéré.
See, you need to start coming home. Ọmọ ẹ act strange. I don't even understand what is going on.
Mommy, please help me.
No! No!
Àwọn àjẹwò àwọ̀.
Ọjà àwọn àgbà ni.
Kí ló wá rà lọ́jà ayé?
Mi wá àkọ́kọ́ lọ́jà ayé.
Ẹ̀yin ìyá mi ò ṣòro o, mojú ká yóò ẹ̀yà ayé yẹ̀ mí. Ẹ̀yin látàpá jòrò àti fún jẹ̀dọ̀ àti fún.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.